Mo wá láàárọ̀ yìí láti wá bẹ̀bẹ̀ ẹ̀yin gbogbo abiyamọ ayé, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Kò dẹ̀ sẹ́ni tí mo wá bá bẹ̀bẹ̀ náà o, bí ó ṣe Alàgbà Gabriel. Mo mọ̀ pé àwọn nǹkan tó ṣe ò dáa, kódà ó burú, ó kù díẹ̀ káàtó. Àmọ́ ẹ ṣáà mọ̀ wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n ní àwọn fẹ́ kí ẹlẹ́ṣẹ̀ kó ronúpìwàdà. Àwọn
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin tí a mọ̀ sí Yinka TNT tí ó sọ nípa Àgbàlá Gabriel. Ó bẹ̀bẹ̀ fún Àgbàlá Gabriel. Ó ní bí ó tilẹ̀ jẹ́ pé burúkú ló ń ṣe, ibi ló ń ṣe, ó ní ó ṣàti ṣe rere ní ọjọ́ kan rí. Àwọn ọ̀rọ̀ tí Yinka TNT sọ nìyí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá yìí sọ.
Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà, wọ́n ní ayọ̀ ń bẹ fún Ọlọ́run tó bá fún ẹlẹ́ṣẹ̀ tó bá ronúpìwàdà lọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́ torí Ọlọ́run. Tó bá ṣubú lẹ́ni tó ṣe yìí, kò sí nǹkan tó fẹ́ fi kó ẹ̀ ṣe. Ẹni tí ò dá lẹ́ni, ó tún sì lè dá lọ́la. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó ṣẹ̀, mo mọ̀ pé ó ṣẹ̀, ó mess up big time, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tó ṣe á máa níbì kan náà tó ti nu ìbànújẹ́ àbí ẹkún àwọn kan nù. Bó tiẹ̀ jẹ́ pé ó nu ìbànújẹ́ ẹ, àwọn èèyàn lè ní ó nu ìbànújẹ́ wọn dùn díẹ̀, ó tún fún wọn lẹ́kún, ẹ ó fi wọ́n gbowó, ó fi wọ́n ṣe gbogbo ẹ̀ ló ṣe, but ó máa ní ibì kan, kì í ṣe gbogbo ẹ̀ náà, ó máa ní ibì kan kékeré kan tó ti ṣe dáadáa. Ibẹ̀ yẹn ni mo fẹ́ kẹ́ ẹ wò mọ́ lára nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. Mo mọ̀ pé nǹkan mi ì support ẹ̀, mi ì dẹ̀ sọ pé nǹkan tó ṣe nǹkan tó dáa ni, àmọ́ mò ń appeal sí conscience ẹ̀yin èèyàn pé bí heat yìí ṣe pọ̀ yìí, tó bá ṣubú, tó bá kú, àmọ́ bóyá irú èèyàn bíi tèmi tí ò kí irú ìgbà tó ń ṣe ti Séráfù ń sìn, ọba tó dá ayé àti ọ̀run gbọ́, mi ò kò sí kankan tí mo rí ń bẹ̀. Deliberately mo shut down ni, mo wà blank. Partner mi ni heat yẹn ń bá ló jẹ́ kí n bọ́ síta. Mi ò rí nǹkan kan bẹ̀, but èèyàn mélòó ló lè ṣe bíi tèmi? Tá bá dẹ̀ ń jà, ẹ rí i pé ní orí ìkànnì yìí gan, àwọn tó bú mi, yàtọ̀ sí ìkan tí mo ṣe tí mo dẹ̀ regret pé mi ò bá tiẹ̀ má dáhùn rárá, ẹlòmíì tó bú mi lórí ìkànnì yẹn mọ̀ pé bí dèní mi ì tí ì fún wọn lésì pé kí n bú wọn padà, nítorí téèyàn bá ti ṣe nǹkan nígbà míì, èmi máa ń rántí oore, mo máa ń rántí nǹkan míì téèyàn ṣe. Mi kì í fẹ́ jàjàdí, not because mo fẹ́ kí n bá onítọ̀hún sọ̀rọ̀ padà, but mo máa ń wo ibì kan téèyàn ti dúró fún mi. Gbogbo èèyàn tó bá dẹ̀ wà láyé tí ò bá kí ń rorú ẹ̀, ó ti di òkú nínú ara. Òun lẹ ṣe pé up till now, àwọn tó ẹni tó ń bú mi kò tí ì lè mú báyìí pé èébú tí mo bú òun lélẹ̀, nítorí pé níjọ́ iwájú, tá bá lójú òní kanjú, tójú bá kanjú, màá máa bí ẹ pé kí ni mo ṣe fún ẹ, èébú wo ni mo bú ẹ tó fi ṣe, tó fi bú mi báyìí, tó fi ṣe báyìí? Bẹ́ẹ̀ kò ní lè sọ fún mi pé nǹkan báyìí ni mo sọ, ni mo sọ, ni mo ṣe máa ń wò pé mo ṣì máa ń fi àyè yẹn sílẹ̀. Bí Alàgbà Gabriel ṣe bad tó lénìí, ó máa ní oore kékeré kan nínú ibi tó ṣe. Kì í ṣe gbogbo ẹ̀ náà ló fi ṣe bíi. Ó máa ní ibi kékeré kan tọ́lọ́run tó wà place síbẹ̀ pé bóyá ẹ̀mí yẹn ò bá ti bọ́, bóyá tí ò bá wọlé, bó tiẹ̀ jẹ́ pé ó jẹ ìdajì owó, bóyá tí ò bá wọlé níbẹ̀, bóyá ẹ̀mí yẹn ò bá ti bọ́. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. Tó bá kú, kò sí nǹkan téèyàn fẹ́ fi kú ẹ̀ ṣe. Bullying dẹ̀ máa ń pààyàn. Tí ariwo bá ti pọ̀ lórí èèyàn, ó máa ń pààyàn. Èèyàn lè commit suicide. Kò sí nǹkan téèyàn tó, àfi téèyàn bá ní irú skin bíi tèmi. Ọlọ́run ọba, deliberately ni, nítorí pé mo mọ̀ wípé ẹ̀gbin téèyàn ò bá rí òkè ń pààyàn. Nígbà tó bá ń bú ẹ, kò sí bó ṣe fẹ́ sọ pé o strong tó, á tó stage kan, á hit ẹ. So the best thing ni pé see no evil, hear no evil.
Nǹkan tèmi ò ṣe kí n wò ó nìyẹn. Gbogbo àwọn tó dẹ̀ mọ̀ mí, wọ́n máa ní à okú ti sọ pé kọ́ má gbé wá báyìí, ó ti ní kọ́ má gbé wá bẹ́ẹ̀ làwọn ò ṣe sọ. Mí tí ẹ fẹ́ gbọ́, but èèyàn mélòó ló lè rí irú ẹ̀? Èèyàn mélòó ló lè ṣerú ẹ̀? Mo bẹ̀ yín nítorí Ọlọ́run, mo ń appeal sí conscience yín ni. Bí alàgbà Gabriel ṣe bad tó lé ní, kò ṣe jóun ló bad tó ló bad nínú gbogbo àwọn pastors yẹn láyé, kò lè jóun ló bad jù. Ẹ má jẹ́ ká ṣe ìdájọ́ ikú láti ọwọ́ wa, torí ibi tó dẹ̀ ń bá lọ, bí ìdájọ́ ikú ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àwọn tó ṣe fún náà, ìmí inú wọn sì wà láyé, ìmí inú wọn ò tí kú, ìmí inú wọn Ọlọ́run dẹ̀ tún ti gbé àánú dìde fún wọn lórí àwọn platform míì. Ẹ jẹ́ kó Ọlọ́run lọ fìyẹ́ ẹ̀ jẹ́. Ẹ kò jèbùrẹ́ díẹ̀, ẹ kò jèbùrẹ́. Mi ò bú yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Mi ò sọ pé mi ò bú yín, mi ò sọ pé nǹkan tẹ́ ń ṣe, mi ò tàpá sí yín o. Mò ń bẹ̀ yín ni, mò ń fi Ọlọ́run ọba bẹ̀ yín, mò ń fi Ọlọ́run ọba bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí tẹ́ bá ní kẹ́ ẹ bínú, ẹ bínú tán, ẹ dẹ̀ ti ń bínú tán, inú yẹn ti ń bí yín gan. Mo mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, yẹ kínú bí yín, ó yẹ kára ta yín, àmọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ níbi tẹ́ ẹ dé yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ibi tó yẹ kẹ́ àwọn tó sì ń hide, mo sọ, tó o bá ti gba owó tí kì bá ń ṣe account ẹni tó ní owó ló gba owó sí, jìbìtì wà ń bẹ̀. Àwọn màmá kan wà lórí kànnì, wọn ò béèrè owó. Àwọn màmá kan bíi méjì mẹ́ta, wọn ò ń gba owó fún yàn. Tó bá dẹ̀ máa gba owó fún yàn, account onítọ̀hún náà máa gbé sílẹ̀. Tó o bá ti gbé account èèyàn sílẹ̀, irọ́ ló bá dé, irọ́ ló bá dé, irọ́ ló bá dé. And again, wọ́n ti wá sọ di norm, wọ́n ti sọ di tradition. Any little thing, ẹ dáwó fún. Any little thing, ẹ dáwó fún. But níṣẹ́ awọ pálábá alàgbà Gabriel ti ségi. But mo ń bẹ̀ yín nítorí Ọlọ́run, mo ń appeal sí conscience yín. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ́ ń bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́. Ẹ mọ̀ pé nǹkan tí mo máa ń sọ náà nìyẹn, pé téèyàn bá ti ṣẹ̀, ẹ má jẹ́ ká máa ṣe ní ṣe fàájà tó bá kú, torí pé níbi tí mo mọ̀ pé láàánú dé, tí nǹkan bá tún ṣe náà, yín náà lẹ máa dìde. Ẹ gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ kò ṣe pé bóyá ẹ ń ṣe pé kó lè kú, àmọ́ ó lè kú. Nǹkan míì lè ṣe. Ẹ ṣe pé kó lè kú o, ṣùgbọ́n ó lè kú. Tí ìtì bá pọ̀ jù lórí èèyàn, èèyàn lè kú. Ọmọ tó mu hypo táwọn èèyàn sọ pé bóyá ó ń ṣeré tẹ́lò, ẹ mọ̀ nǹkan tó ń pè ní bully. Mo ní àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní mental problem, bully, nǹkan tó ń pè ní bully ló fa, ló ní genesis problem wọn. I'm telling you, no, they get over it till today. Òun ní genesis problem, òun ló fa problem sínú ayé wọn. So mò ń bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ rò wípé nínú gbogbo ibi tó ṣe, ire kékeré kékeré kan máa wà ń bẹ́ẹ̀. Rere kékeré yẹn ni mo fẹ́ kẹ́ wò. Rere kékeré, kò sí bí wọ́n ṣe lè ṣe tó, rere kékeré kan máa wà nínú ibi tó ṣe. Ń bí ẹ mọ̀ pé lára èmi náà jáde, mo advice ẹ̀ nígbà yẹn pé kọ́ ilé káwọn èèyàn máa lọ bẹ̀, tó bá lọ káwọn èèyàn máa wọ̀, jẹ́ káwọn èèyàn rí kó o kọ́ ilé, o lè pé ní estate, kó o jẹ́ pé àwọn arúgbó ló fẹ́ tọ́jú. Mo sọ ńgbà yẹn, mo sọ nígbà yẹn, but ó ṣe bó ṣe ṣe. But mo ń bẹ̀ yín torí Ọlọ́run, mo ń bẹ̀ yín lórí ọ̀rọ̀ yìí àti lórí ọ̀rọ̀ ẹ̀mí. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kó máa dó stage kan tá a máa fi dáwọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa rò ó pé yes, torí ọ̀pọ̀lọpọ̀ máa ní ṣé kò ń ṣe ẹlẹ́ran ara lòun náà ṣe sí ni. Àmọ́ Ọlọ́run fọ̀nà àbáyọ, Ọlọ́run fi sí ẹlẹ́, Ọlọ́run ti fọ̀nà àbáyọ fẹ́ ẹlẹ́ran ara yẹn. But mò ń gbà yín torí Ọlọ́run, ó ti ṣẹ̀ ní tó ṣe kò dáa, kò ṣeé gbọ́, àmọ́ ṣé kú lè rí ẹ̀ṣẹ̀ ni? Ṣé kú lè rí ẹ̀ṣẹ̀ ni? Èmi àwa tá a sọ fún yín pé àgbọ́ ẹ̀sìn kankan, ọkàn mi lẹ̀sìn mi, mi ò ní láti lọ sí church, mi ò ń ṣe oníreligion kankan, Olódùmarè ni mo dìbò fún. Ẹ mọ̀, àwa yìí dẹ̀kẹ̀rẹ̀.
Àtọmọdún 6 lẹ̀mí tí ń lò wá ní àmẹ́, àti primary six lẹ̀mí tí ń lò wá ní Séráfù. Tá a wá sọ pé àti Séráfù àti Séráfà àti ẹ̀fẹ́ gbọ́ nǹkan kan, ó yẹ kẹ́ mọ̀ pé èèyàn ti rí oríṣiríṣi. Èmi níbi tí Ọlọ́run jogún ìmọ̀ fún mi tó, gbogbo àwọn tó bá mi lọ sí church, tí n bá ń pe orin, mo kàn ní the first nǹkan tó bẹ̀rẹ̀ orin yẹn kọ́ ní "Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀". Tí n bá ti gbọ́ "Tolúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀" yẹn, mi ì ní wo ìwé pè tó kù, máa pè é ni. Tó bá ti ní "Ta ni yóò gorí òkè yìí lọ", ibẹ̀ yẹn nìkan ni mo ní. Tí n bá ti mọ ibẹ̀ yẹn báyìí, máa pè yí tó kù délẹ̀ ni. Níbi tí mo pe orin dé ní Séráfù, èmi ni mò ń pe orin fún church mi, mo máa pè é délẹ̀ ni. Àwọn ń ṣe tí n bá dẹ̀ ń pe orin wọ tó bá wà nínú church, àwọn nǹkan bí mo ṣe máa demonstrate, máa jó pẹ̀lú orin yẹn bẹ́ẹ̀ ni pé ọ̀run fẹ́ sọ ni. But òṣì oríṣiríṣi tá a rí níbi kan ní kó wá forí àkọ́bí, kó wá fẹsẹ̀ àkọ́bí, kó mú kọ́kọ́rọ́ wá, kó mú kándù wá, kó mú kinní kan, ó somi dòmí ẹ̀jẹ̀, á ní wọ́n yọ àgbọn, wọ́n yọ abẹ́rẹ́ lára èèyàn. Àwọn nǹkan tó lé wa sá, gbogbo àwọn oríṣiríṣi téèyàn ń rí nínú ọ̀rọ̀ tí mo máa ń sọ gan, ẹ kì í rí wípé mo mọ̀ ń pa Séráfù ni. Àwọn Séráfù òde ìsìn, Ọlọ́run má jẹ́. Ẹ wo nǹkan tó ń sọ ayé TikTok dà. Ṣebí tá làgbà Gabriel já síta ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan táwọn èèyàn burúkú táwọn ẹlẹ́sìn yìí ń ṣe, burúkú tí wọ́n ń ṣe ní abẹ́lẹ̀. Ish. Lára àwọn tó ń bú mi lórí platform mi, couple of days ago, mo pè yàn kan, mo ní mẹ́ta nínú wọn ló wá bá mi. Ẹ wo nǹkan tó wá bá mi sọ o, ẹ wo nǹkan tó ń fẹ́. Mẹ́ta nínú wọn, ẹ wo nǹkan tí wọ́n ń fẹ́ o. Wọn àwọn wọn dẹ̀ ló máa bọ́ta lánàá, máa bú mi náà, máa ní wọ́n fi kéwú bú mi, wọ́n ṣe kíní. Ẹ wo nǹkan tí wọ́n ń fẹ́. Ọlọ́run nìkan ló mọ̀. Ìwọ tó o bá sì ń lọ sí church at this point, tó fi pé ìgbàlá wà nínú church, ah, I'm sorry for you. Tó bá rò bóyá ìgbàlá ẹ rọ̀ mọ́ church, tó o pa ọkàn tiẹ̀ mọ́, tó o wá ìgbàlà nínú ọkàn ẹ, I am sorry for you.